Ṣe rí irú ìjókòó tí wọ́n jókòó pẹ̀lú àwọn ọba tó ń pe Sunday Igboho, Sunday Igboho ń pè wọ́n, tó ń sọ̀rọ̀ yẹn, tí Gani Adams gan bá gbọ́ Yorùbá, ó yẹ kó yé wọn nǹkan tí wọ́n ń try àti sọ fún wọn bẹ́ẹ̀ yẹn, nítorí pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Tí ó ti yé, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land mean pé jagun olórí ológun ilẹ̀ Yorùbá, olórí ológun, ẹni tó ń kóbọn tẹ̀lé ni, olórí ẹ̀ṣọ́ ni, olórí ẹ̀ṣọ́, ẹni tó ń kóbọn tẹ̀lé, táwọn ẹ̀ṣọ́ ń kóbọn tẹ̀lé ni. Irúgbọ́n yẹn ń gbọ́ pé Fúlàní ń jà bí ó ń jà lọ́hùn, kò nídìí wọ́n ṣẹ̀ máa dóde àṣẹ ọba kan gẹ́gẹ́ bí oyè tí wọ́n jẹ́ ńlẹ̀ Yorùbá. Ó yẹ kó tọ̀ wọ́n lọ ní gbogbo onígbó tán àwọn Fúlàní yẹn wà yẹn, ìbáà jẹ́ Èkìtì ni, ìbáà jẹ́ Oǹdó ni, ìbáà jẹ́ Ògùn State ni, ó yẹ kó lọ bẹ̀, káwọn náà tẹ̀ dúró, kọ́ tẹ̀ grant interview pé àwọn náà wà, báwọn wá bẹ̀ bọ̀. Kò sí yẹn, àwọn kan sọ pé ogun tàwọn, ọpọlọ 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 wo. Ó dìgbà tó bá pa ọba wa tán. Nísìnyí wọ́n ti ń pa ọba báyìí tó mẹ́rin sí tán ti ń pa á lẹ̀ Yorùbá. Nígbà wo gangan gan ni àwọn fẹ́ bẹ̀rẹ̀ ogun tiwọn tó fẹ́ bá a ṣẹ́gun ogun? Nǹkan tí à ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí nìyẹn. Kì í ṣe pé ká máa gbé ọ̀pá kiri lọ sí patí. Káàsán, ẹ̀ka alẹ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn níbikíbi tẹ́ ti ń wò mí. Orúkọ mi ni Olúwawo Ifátẹ̀dú Ọ̀pálàjà Odùwọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sáré wá sọ ni ọ̀rọ̀ nípa Ààrẹ Gani Adams àti Olóyè Sunday Igboho táwọn èèyàn ń sọ ni pé ìyàtọ̀ wà láàrin Ààrẹ Gani Adams àti Olóyè Sunday Igboho. Àkọ́kọ́, ẹ jẹ́ n kọ́ bẹ̀rẹ̀ láti bíbáyìí ni pé Ààrẹ Gani Adams tẹ́rí yẹn, ó ti jẹ̀yà Yorùbá sẹ́yìn. Ṣó ti yé? Nígbà tó ti sí nǹkan kan tó sówó, àwọn ti jẹ ìyà yẹn sẹ́yìn gan lórí ọ̀rọ̀ Yorùbá. Ó ṣe ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ Yorùbá yìí náà ni. Ṣó ti yé yín? Ó sin Yorùbá, ó dẹ̀ tó kó jọrọ̀. So nígbà tó dẹ̀ ti ní owó tó ti tọ́ láwò ẹ̀, tó wá ní kó tó wá padà sógun, kó tó wá máa jagun. Àwọn náà ti sọ nínú ọ̀rọ̀ pé ọmọọba kì í jagun bí ẹrú, pé ọgbọ́n ni àwọn fi ń ja ogun wọn, ogun ọgbọ́n ni àwọn ń jà. Tó ti yé yín? Ṣé rí Ààrẹ Ọ̀nà Kakanfò táwọn gbà, oyè afẹ́ ni àwọn fi ń ṣe, kọ́ lọ sí patí. Tó ti yé yín? Wọ́n wọ white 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 white, afẹ́ ni. Àwọn ọ̀dẹ̀ mọ̀ pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò láti wá sin ìlú ni, láti wá jagun fún ìlú ni, tí ogun ò ní kó wa lọ, tí Fúlàní ò ní lè máa pa àwọn bàbá tó ń lè máa pa àwọn ọmọ tó ń lè máa jí wa gbé ní Ààrẹ Ọ̀nà Kakanfò dárí lórí. But àwọn ń lo Ààrẹ Ọ̀nà Kakanfò tiwọn sí ọ̀nà bòmíì, tó lọ sí patí làwọn ń lò ó sí lórí. So ìyàtọ̀ tó wà níbẹ̀ nìyẹn. Jagunjagun ò kì í wọṣọ funfun. Jagunjagun kò ń wọṣọ funfun kó máa ní funfun lòún wọ̀ all the time. Sáṣọ funfun ni wọ́n fẹ́ wọ̀ lọ sínú igbó láti lọ fèsì ogun? Jagunjagun òun wọṣọ funfun. Àwọn joyè tiwọn pé afẹ́ afẹ́ ni wọ́n fòye tí wọ́n ń ṣe. Ṣó ti yé? Wọ́n fòye tí wọ́n ń ṣe afẹ́ ni. So ẹ má dẹ̀ bú wọn, ẹ má dẹ̀ sọ̀rọ̀ sí wọn mọ́. So ẹ dẹ̀ má gbé àwọn àti Olóyè Sunday Igboho sí category kan náà, ó yàtọ̀ síra wọn. Gani Adams ti wà tipẹ́ lórí ogun Yorùbá. Ṣó ti yé? Sunday Igboho náà dẹ̀ ti dé nìyẹn. So àwọn àgbà fún náà ni. Ẹ rí irú ìjókòó tí wọ́n jókòó pẹ̀lú àwọn ọba tó ń pe Sunday Igboho, Sunday Igboho ń pè wọ́n, tó ń sọ̀rọ̀ yẹn, tí Gani Adams gan bá gbọ́ Yorùbá, ó yẹ kó yé wọn nǹkan tí wọ́n ń try àti sọ fún wọn bẹ́ẹ̀ yẹn, nítorí pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Tí ó ti yé? Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land mean pé jagun olórí ológun ilẹ̀ Yorùbá, olórí ológun, ẹni tó ń kóbọn tẹ̀lé ni, olórí ẹ̀ṣọ́ ni, olórí ẹ̀ṣọ́, ẹni tó ń kóbọn tẹ̀lé, táwọn ẹ̀ṣọ́ ń kóbọn tẹ̀lé ni. Irúgbọ́n yẹn ń gbọ́ pé Fúlàní ń jà bí ó ń jà lọ́hùn, kò nídìí wọ́n ṣẹ̀ máa dóde àṣẹ ọba kan gẹ́gẹ́ bí oyè tí wọ́n jẹ́ ńlẹ̀ Yorùbá. Ó yẹ kó tọ̀ wọ́n lọ ní gbogbo onígbó tán àwọn Fúlàní yẹn wà yẹn, ìbáà jẹ́ Èkìtì ni, ìbáà jẹ́ Oǹdó ni, ìbáà jẹ́ Ògùn State ni, ó yẹ kó lọ bẹ̀, káwọn náà tẹ̀ dúró, kọ́ tẹ̀ grant interview pé àwọn náà wà, báwọn wá bẹ̀ bọ̀. Kò sí yẹn, àwọn kan sọ pé ogun tàwọn, ọpọlọ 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 wo. Ó dìgbà tó bá pa ọba wa tán. Nísìnyí wọ́n ti ń pa ọba báyìí tó mẹ́rin sí tán ti ń pa á lẹ̀ Yorùbá. Nígbà wo gangan gan ni àwọn fẹ́ bẹ̀rẹ̀ ogun tiwọn tó fẹ́ bá a ṣẹ́gun ogun?
Nǹkan tí à ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí nìyẹn. Kì í ṣe pé ká máa gbé ọ̀pá kiri lọ sí patí. Ààrẹ Ọ̀nà Kakanfò, ìbọn ló máa ń gbé, jagunjagun ni, ìbọn, olórí ológun ni, olórí ẹ̀ṣọ́ ni. Kì í ṣe pé ká lọ máa kówó fún eléré, ká máa náwó fún eléré ni wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Oyè afẹ́ ni àwọn sọ ọ́ dì, kò dẹ́ kó rí bẹ́ẹ̀. Oyè jagunjagun, jagunjagun gidi ni Ààrẹ Ọ̀nà Kakanfò, jagunjagun tó ṣe fọwọ́ pa ju ìdá ẹ̀, nítorí pé àwọn fúnra wọn ò lóye wọn dáadáa sílẹ̀ Yorùbá. Òun ni wọ́n ti rí àpẹẹrẹ ẹ̀yẹn tí gbogbo ọba péjọ, tí wọ́n ń bẹ ẹni tó wà lóyìnbó pé kó wá ràn wọ́n lọ́wọ́, ẹni tí wọ́n ní wọn ò bá ṣe tẹ́lẹ̀, wọ́n bẹ̀ ẹ́ pè wá lé sí pé kó wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti mọ̀ pé òun ló lè ṣe é, torí pé ó jákè kanjú, ó dẹ̀ dúró tán, ó dúró tán, ó dúró láti fi ẹ̀mí ẹ̀gọ́ di fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Tó ti yé Gani Adams dẹ̀rẹ̀, ó ti rí owó, ó ti tọ́ láwò. Bí wọ́n bá dẹ̀ ti rí owó, tó bá ti tọ́ láwò lẹ́ẹ̀kan, ó máa ń gbàgbé ìyá 20 ọdún ni o. Tó ti yé, bàbá ò ti fẹ́ kẹ́ dáhùn padà sí ẹsẹ̀ àárọ̀. Bàbá jọra jẹ́ ó máa yé yín pé ọgbọ́n làwọn fi ń jagun tiwọn, ọgbọ́n làwọn fi ń jagun, àwọn ń jagun wùrùwùrù, àwọn ń ṣe nǹkan wùrùwùrù. Tó ti yé, ìgbà tó mọ̀ pé ọgbọ́n ni wọ́n fi ń jagun ẹ̀, kò yẹ kó gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, kò yẹ kó gbà á rárá. Ó yẹ kó wá oyè míì nílẹ̀ Yorùbá tó máa jẹ. Tó ti yé, Ààrẹ Ọ̀nà Kakanfò òun wọ white o, jagunjagun ní aṣọ jagunjagun máa ń pọ́n ni. Jagunjagun máa ń wọ aṣọ oríṣiríṣi ni, kì í ṣe wéèrè yàwó fún ẹni tó wọ white tó fẹ́ lọ sójú ogun, ṣáṣẹ ò ní di ẹrẹ̀ ni. So èèyàn tó bá ti lè wọ white tó fẹ́ lọ sójú ogun, ó mìíràn pé kì í ṣe pé ó fẹ́ lọ jagun. Kí èèyàn wọṣọ funfun bíi tèmi yìí sìn, kó wá ní ogun yá, kò ṣe pé ó fẹ́ lọ jagun. Tó ti yé, ìyẹn ni ìyẹn mo fi ṣàlàyé pé ẹ má jẹ́ àdàrọ̀ yẹn papọ̀, ẹ má jẹ́ ká bú ọ̀tún, ẹ má jẹ́ ká bú òsì. Tó ti yé, àdúrà wa gba, ọkàn wa balẹ̀. Orúkọ mi ni Olúwawo Ifátẹ̀dó Ọ̀pálàjà Odùwọlé lẹ́ẹ̀kan sí ire.